ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، نبينا محمد وعلى آله وصحابته أجمعين. الحمد لله الذي جعل هذه الحياة الدنيا دار العمل وجعل الآخرة دار الجزاء. والصلاة والسلام على المبعوث رحمة للعالمين الذي لم يترك شيئا مما يصلح المؤمنين في دنياهم وأخراهم إلا وبين ووضح لهم ذلك، صلى الله عليه وعلى آله وصحابته ومن والاه. Adá ọpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó ga, ọba tó já sí pé òun náà ni ó ṣẹ̀dá wa, tí kò sí ọba míì tó ṣẹ̀dá gbogbo ayé àti sánmà àti gbogbo ohun tí ń bẹnú ẹ̀ tó ju ọba yìí náà lọ. Ọba náà ni a dúpẹ́ fún ìdánilẹ́kọ̀ọ́ ti tòní tí a tún mú wá fún wa. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe wá ní mùmìní, tó ṣe wá ní mùmìní òdodo, tí kò ṣe wá ní kèfèrí. Ọba yìí náà ni a fún ní ọpẹ́. A tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí anabi tó já sí wípé òun náà ni Ọlọ́run rán ní àánú àti ìkẹ́ fún èmi àti ẹ. Kọ́lọ́run jẹ́ kí a rí ìkẹ́ náà gbà, ká sì rí lò láyé, kó máa wá jẹ́ sábàbí oríire wa tó bá di gbangba kìyàmà. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọba tó já sí pé òun náà ló ṣe ilé ayé tá a wà nínú rẹ̀ yìí, ó ṣe ní ilé iṣẹ́, ibi tó já sí wípé iṣẹ́ la ṣe ń bẹ̀ níbàámu àsìkò tọ́lọ́run bá kádàrá wípé a gbé bẹ́ẹ̀ gbà tí a sì ṣe iṣẹ́ náà dà. Ó wá ṣe alkiyama, ó ṣe ní ilé ìgbẹ̀san ntí èèyàn bá gbélé ayé ṣe. Àṣé ilé ayé tí a wà nínú rẹ̀ yìí, àṣé ìwọ̀n bá àsìkò díẹ̀ ni, bó tilẹ̀ wù kéèyàn pẹ́ ń bẹ̀ tó, yọ padà kó ń bẹ̀ níjọ́ kan. Bàbá ńlá wa anabi Ádámà, ìyá ńlá wa Hawa, anabi Sheikh tí ń jẹ́ ọmọ anabi Ádámà, Kọ́bílà àti Habil àti gbogbo àwọn tí wọ́n bá anabi Ádámà lò gbà.
Ó kó bẹ́ẹ̀, anabi Nuhu àti gbogbo àwọn ìjọ rẹ̀ dà, anabi Lutu, anabi Salihu, Anabi Ibrahim, anabi Hud àti gbogbo àwọn anabi Ọlọ́run àti gbogbo àwọn ìjọ wọn lẹ́yọlẹ́yọ, níbo ni wọ́n gbé wà? Wọ́n mọ̀ ti lo ilé ayé yìí rí tí wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Ń bọ̀ bẹ́ẹ̀, anabi Ibrahim, anabi Ismail, anabi Ishaq, anabi Yusuf, anabi Musa, anabi Isa àti gbogbo àwọn anabi Ọlọ́run tí Ọlọ́run rán wá sí orí ilẹ̀ ayé, wá bá ìjọ wọn tí wọ́n wá júwe ẹ̀sìn fún wọn. Gbogbo wọn mọ̀ wọ́n ti ré kọjá lọ lórí ilẹ̀ yìí, wọ́n sì ti lọ, wọ́n lo àsìkò tiwọn tọ́lọ́run kádàrá wípé wọ́n á lò, wọ́n sì ti pa ìsọ́dọ̀ Ọlọ́run ọba. Kó tó wá dórí anabi Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndé gba ẹ̀gbọ́n, aṣíwájú àwọn ànábì Ọlọ́run, aṣíwájú ayé àti ọ̀run, àti gbogbo àwọn sahaba alkiram alápọ̀nlé nì tí wọ́n bá lògbà, tí wọ́n bá jagun ẹ̀sìn, tí wọ́n bá polongo ẹ̀sìn, tẹ́sìn yìí fi wá dé ọ̀dọ̀ wa. Ànábì Muhammad ó lólé ayé, àwọn sahaba bá lò ó, ìwà ń bọ̀ bẹ́ẹ̀, àti àtàwọn àtàbíùn wa àtibáwọn tàbíìn àti àwọn àìmà àti àwọn ìmáàmù ẹ̀sìn, àwọn àfa ẹ̀sìn níjọ níjọ kúwá náà ó wá ó lórí ilẹ̀ ayé, ó sì ń padà sọ́dọ̀ Ọlọ́run ọba ní àsìkò tí Ọlọ́run kádàrá fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn òbí tí wọ́n bí àwa náà dá, àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá wa dà, àwọn bàbá wa tí wọ́n bí wa ń tòsí ń bí báyìí, níbo ni wọ́n gbé wà? Wọ́n ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Wọ́n lólé ayé ńjọ́ náà lọ́hùn, wọ́n bí wa àdàgbà, àmọ́ wọn agbọ́njú bá wọn ní bàbá àti níyà, ní bàbá bàbá, níyà ìyá. Ẹlòmíín mọ bàbá rẹ̀, bàbá tó bí bàbá tó bí bàbá rẹ̀ kẹta. Pẹ̀lú ti bẹ́ẹ̀ náà, wọ́n lólé ayé, wọ́n sì ti padà sọ́dọ̀ Ọlọ́run. Allahu akbar. Eléyìí fi hàn wá wípé innama hadhihi alhayatu dunya mata' wa inna al-akhirata hiya al-hayawan law kanu ya'lamun. Ilé ayé tí a wà nínú ẹ̀ yìí, Ọlọ́run kàn án nípa yìí pé dájúdájú ilé ayé tí a wà nínú ẹ̀rí, innama hiya mata', adùn ìgbádùn díẹ̀ mọ́ ni. Wa inna daral akhirata, wa inna al-akhirata hiya darul hiya innama hiya al-hayawan. Àṣì alikiyama gangan òun ni ìṣẹ̀mí. Inú àyà mi, innama al-akhirata hiya darul qarar. Alikiyama òun náà ni ibi téèyàn ó padà sí tí ó máa gbé bẹ́ẹ̀ lọ gbére, darul qarar, ibi téèyàn ó máa gbé lọ gbére. Tó bá ṣiṣẹ́ wípé kó máa gbádùn bẹ́ẹ̀ náà ni ó máa gbádùn bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá wá já sí pé ilé ayé yìí, ilé ayé kan tó kéré jọjọ ni, tí ọjọ́ tá lò ń bẹ̀ bó tilẹ̀ wù kó pọ̀ tó, yọ padà tánjọ́ kan. Jama, ǹjẹ́ àní wá múra sí iṣẹ́ tá a ṣe tí a fi lọ, tí iṣẹ́ náà yóò padà sọ̀ wá kalẹ̀ sí ibùsọ̀kalẹ̀ sí ìfọ̀kànbalẹ̀, ibùsọ̀kalẹ̀ sí ìsinmi, ibi tá a ti lọ sinmi. Allahu Akbar. Ọlọ́run ọba Allah ó rán àwọn nábì sí wa, ó rán òjíṣẹ́ Ọlọ́run sí wa kó wá ṣàlàyé fún wa àwọn iṣẹ́ tó já sí wípé a ṣe nínú ilé ayé ń bíbà yìí, tó já sí pé tá a bá ti ṣe, a kàn padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tí ó lọ sinmi, ní ìsinmi tí kò ní tán láéláé, ìsinmi tó kún jọjọ fún ìgbádùn, fún ìkẹ́ àti àánú àti ìdẹ̀ra nínú jíjẹ, nínú mímu, nínú oríṣiríṣi ìgbádùn eléyìí tí ó já sí wípé ìgbádùn náà kò dàbí ìgbádùn kan nínú àwọn ìgbádùn tí ń bẹ láyé bíbà yìí. Kò sí nǹkan kan bó tilẹ̀ wù kó kéré tó, bó tilẹ̀ wọ́n ma tàlìkìyàmà tá a lè fi wé tilẹ̀ ayé rárá, kò sí ohun tọ́jọ́. Ìgbádùn tàlìkìyàmà òun gangan ni ìgbádùn, òun náà ni sàádàtul haqiqiyatul abadiyya. Oríire tàlìkìyàmà ìní oríire tòótọ́ tó sì jẹ́ oríire gbére. Ibẹ̀ la ti rí àwọn kan, ilé ayé yìí náà ni wọ́n wà máyà, Inú sọ̀rọ̀ sí wọn, ìṣesí wọn, ìrèsí wọn, bí ìgbà tí wọn ní kò láyé, bí ìgbà tí wọn mọ̀ yí pé bó tilẹ̀ wù kí ilé ayé náà pẹ́ tó, ká pẹ́ ń bẹ̀ tó, á padà kú ńjọ́ kan yìí náà ni. Wọ́n máa lulẹ̀ ayé nílò wípé bí ìgbà tí wọn ò ní kú, tí kò sì rí bẹ́ẹ̀. Ṣe bí èèyàn ń kú lójú yín, àwọn tí wọ́n bí yín dà sí bí wọ́n ti kú. Tó bá wá rí bẹ́ẹ̀, àwa olùgbàgbọ́ òdodo ìní ọ̀rọ̀ bá wí, kí ó máa bẹ nínú gbáàyà wa, kó sì máa bẹ nítòsí wa, nínú làákàyè wa ní gbogbo ìgbà wípé kò sí ní tí ó yẹ ká mójútó tó ju iṣẹ́ kan tí ó lọ sọ̀ wá kalẹ̀ sí ibùgbé ìgbádùn ni. Àkọlé ọ̀rọ̀ tí àkọlé àlámọ̀rí tí a fẹ́ gbéyẹ̀wò pẹ̀lú ara wa lónìí, òun náà ni ibùgbé àwọn olùgbàgbọ́ òdodo, ibùpadà sí àwọn olùgbàgbọ́ òdodo tí a mọ̀ sí aljanna. A máa gbọ́ nínú wáàsí Alukur'an, ó ń ké tótótó fún wa. Ibẹ̀ náà ni ọ̀rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ṣàyí máa ké tótótó fún wa wípé tẹ́ ẹ bá ṣe léyìí, tẹ́ ẹ bá kírun, tẹ́ ẹ gba àwẹ̀, tẹ́ ẹ ṣe Ọlọ́run láṣo, tẹ́ ẹ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tẹ́ ẹ gba àwẹ̀, tẹ́ ẹ yọ sàká nínú dúkìá yín, tẹ́ ẹ sì ṣe hajj yín dáadáa bá níbi ṣe júwe pé ká ṣe é, tí ẹ ṣe dáadáa sẹ́bí, tẹ́ ẹ ṣiṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ ná dúkìá yín sí ojú ọ̀nà títẹ Ọlọ́run ọba Allah, ẹ fòdodo fi lògbésí ayé yín, ẹ jìnnà sí ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn oníranran iṣẹ́ tó já sí wípé òun náà níṣẹ́ rere tí máa ń tí já sí pé àwa ṣe láyé ń bíbà yìí tí ànábì júwe fún wa. Ànábì ń sọ fún wa wípé gbogbo ẹni tó bá ṣiṣẹ́ rere kò síbi tó fẹ́ sọ̀kalẹ̀ sí tó ju inú ọgbà àlìjánná lọ. Gbogbo ohun tí gbogbo ẹni tó bá ṣe ìdàkejì rẹ̀, tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ fi ṣe fi tó lò lórí iyèméjì ìpèsè Ọlọ́run ni ká sìn ni àbí nǹkan míì ni ká sìn, àbí bẹ́ẹ̀ kọ́ àtẹ̀lé sin lọ́hùn kí a tún máa tún sin nǹkan míì. Ó lo gbogbo ìgbésí ayé rẹ̀ lẹ́ni tó fẹ̀sìn ráre, tó jìnnà sí ẹ̀sìn, ó súnmọ́ ẹbọ, ó da nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run ọba. Ìrun kìí ṣe ìrun lọ́dọ̀ rẹ̀, àwẹ̀ kìí ṣàwẹ̀, kò ní sàárà, kò ní wàre, kò ní ìwàre fọmọlàkejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dájú wípé ẹni irú èèyàn bẹ́ẹ̀ ò ní gbóòórùn, kò ní gbóòórùn àlìjánà dépò yóò wọnú ẹ̀, kò ní rí àlìjánà dépò yóò ṣe kíni, yóò wọnú ẹ̀. Ó dájú wípé inú náà Ọlọ́run ẹni tọ̀hún yóò ṣe kíni, yóò ti bá ibùgbé, ló ti bá ìra rẹ̀. Eléyìí fi hàn wá wípé ibùsọ̀kalẹ̀ méjì iná ní bẹ fún ọmọ ànábì Ádámà tó bá di gbangba kìyàmà. Àkọ́kọ́ òun náà ni jannatu na'im, jannatul khuld, òun náà ni àlìjánà tó jẹ́ sí pé tó bá ti wọnú rẹ̀ yóò máa gbébẹ̀ lọ ní gbére, yóò máa gbébẹ̀ lọ ní gbére. Ibù ẹlẹ́kejì náà ni inú iná tó jẹ́ sí pé tó bá ti wọnú rẹ̀ òun náà máa gbébẹ̀ lọ ní gbére. Iṣẹ́ tá a fi ń wọ àlìjánà, ànábì júwe, alukurani ṣàlàyé fún wa, àwọn àáfàá ṣàlàyé rẹ̀. Iṣẹ́ tí ọmọ náà sì fi wọná, ànábì júwe, àwọn àáfàá sì ń ké tótótó ní gbogbo ìgbà. Kí Ọlọ́run ọba kó má ṣe wá ní ọmọ náà, kó ṣe wá ní ọmọ àlìjánà. Alukurani sọ fún wa wípé a'udhu billahi minash shaitani rajim, wasiqa alladhina taqaw rabbahum ilal jannati zumara hatta idha ja'uha wa futihat abwabuha wa qala lahum khazanatuha salamun alaykum fadkhuluha tibtum fadkhuluha khalidin. Al-Qur'ani sọ fún wa wípé tó bá di gbangba alkiyama, wasiqa alladhina taqaw rabbahum ila aljannati zumara, àwọn ọmọ àlìjánà Wọ́n kó wọn wá, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n kó wọn wá síwájú Ọlọ́run. Àwọn tó jẹ́ sí pé wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n kó wọn wá níjọ níjọ síwájú lẹ̀kùn aljanna. Hatta idha ja'uha, nígbà tí wọ́n bá déwájú lẹ̀kùn aljanna, àwọn màláíkà tí ń bẹ níwájú, tí ń bẹ, àwọn màláíkà tí ń ṣọ́ ẹnu ilẹ̀kùn yìí, wọ́n máa kí wọn marhaba, wọ́n máa kí wọn pé ẹ máa wọlé, ẹ máa rọra, ẹ̀yin ẹrú re, ẹ̀yin ẹrú re tẹ́ bẹ̀rù Ọlọ́run, tí ẹ ṣiṣẹ́, tẹ́ gbélé ayé, tẹ́ lólé ayé yín dáadáa, ẹ lólé ayé yín pẹ̀lú ìmánì, ẹ lólé ayé yín pẹ̀lú iṣẹ́ rere àti ìgbàgbọ́, ẹ máa wọlé. Wàfótehati abwabuha, wọ́n wá sílẹ̀kùn àlìjánà fún wọn pẹ̀lú ẹ máa wọlé, ẹ máa rọra, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kú oríire lónìí, ẹ kú sùúrù, ẹ kú àfaradà. Allahu akbar, Ọlọ́run kò fà sínú wọn. Wa qala lahum khazanatuha salamun alaykum. Àwọn màláíkà tí ń ṣọ́ ọ̀nà ọgbà àlìjánà, wọ́n máa sọ fún wọn pé salamun alaykum, àlàáfíà Ọlọ́run ọba kó máa bá yín lónìí. Tibitum, oríire ni fún yín, ẹrẹwà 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 lẹ́rú Ọlọ́run, ẹ̀yin gan-an ìní ẹ ṣe dáadáa jù lẹ́ẹ̀mọ ohun tẹ́ ẹ lọ ṣe láyé. Tó bá wá rí bẹ́ẹ̀, fadkhuluha, wọ́n wá sílẹ̀kùn àlìjẹ́nà fún wọn yìí pé ẹ máa wọnú rẹ̀, fadkhuluha khalidin, ẹ máa wọnú ọgbà àlìjẹ́nà khalidin. Tẹ́ ẹ bá sì ti wọnú ẹ̀ ní jáde láéláé, tẹ́ ẹ bá ti wọ bẹ̀ ẹ ní jáde láéláé láéláé. Eléyìí ni ihun tí àwọn màláíkà tí ń ṣọ́ inú ọgbà àlìjẹ́nà tí wọ́n fi pàdé àwọn ẹrú Ọlọ́run, àwọn olùgbàgbọ́ òdodo, àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbélé ayé ṣiṣẹ́ àlìjẹ́nà. Jàmá mùsùlùmí, ó dọwọ́ rẹ láti mọ̀ wípé ilé ayé yìí darul amal, ilé ayé iṣẹ́ ni o. Kó múra síṣẹ́ rẹ, ìrun wákàtí márààrún ó dọwọ́ rẹ, kó máa kí lásìkò. Àwọn Ramadan bá dé, kó máa gbà á. Tó bá lówó lọ́wọ́, kó lọ hajj, má fi ráre. Tó bá ní dúkìá, yọ sàká nínú dúkìá rẹ. Àwọn orígun ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà, o gbọ́dọ̀ jẹ́ kí iyèméjì kó dọ́dọ̀ rẹ̀, kí iyèméjì kó máa bẹ inú gbáàyà rẹ̀, inú ọ̀kan inú àwọn orígun ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà, nípa wípé Ọlọ́run ọba ni ọba àṣọ tí ìjọsìn tọ́ sí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn anabi Ọlọ́run pátá tí Ọlọ́run ránṣẹ́ wá sílé ayé, o gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí wọn. O sì gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ tẹnu àbùkù sí ọ̀kan nínú àwọn anabi Ọlọ́run, látòrí baba ńlá wa anabi Adam títí fi dórí anabi Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, ní ìgbàgbọ́ sí àwọn màláíkà Ọlọ́run, ní ìgbàgbọ́ sí àwọn màláíkà Ọlọ́run pé àwọn ẹrú Ọlọ́run kan bẹ tí wọ́n ń pè ní màláíkà, tí Ọlọ́run tó jẹ́ sí pé olùránṣẹ́ Ọlọ́run ni wọ́n, tọ́lọ́run rán wọn, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lọ́sàn-án àti òru ní orí ilẹ̀ Ọlọ́run. Ọ̀n láti ní ìgbàgbọ́ sí wọn. Àwọn èyí tọ́lọ́run dárúkọ wọn nínú Al-Qur'ani ni o, àbí àwọn èyí tí Ọlọ́run ò tiẹ̀ dárúkọ wọn, tí ànábì Muhammad sallallahu alaihi wasallam dárúkọ wọn ni o, àbí èyí tí wọn tiẹ̀ dárúkọ wọn. Ní ìgbàgbọ́ sí àwọn màláíkà, ní ìgbàgbọ́ sí àwọn tírà Ọlọ́run wípé àwọn tírà Ọlọ́run bẹ tọ́lọ́run fi wá ṣàlàyé àwọn òfin rẹ̀ lórí ilẹ̀ tó fi rán àwọn ànábì rẹ̀, látọ̀dọ̀ àtàwọ̀rọ̀, tírà Ọlọ́run tá fi rán ànábì Musa, al-Injil, tírà Ọlọ́run tá fi rán ànábì Isa, Suhuf Ibrahim, tírà Ọlọ́run tá fi rán ànábì Ibrahim, azabur li Daud, tírà Zabur tá fi rán ànábì Dáúdà, àti gbogbo àti tí fi wá dé ọ̀gá àwọn tírà Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀, tọ́lọ́run fi rán àwọn ànábì rẹ̀ sórí ilẹ̀, tí wọ́n fi wá ṣàlàyé òfin ìta fẹ́ fi lórí ilẹ̀ Ọlọ́run, tá fi lọ bọ́ Ọlọ́run gbẹ̀san, tá fi lọ bá Ọlọ́run ọba gbẹ̀san. Òun náà ni Alukur'an, tírà tó já sí pé òun ni ọ̀gá àwọn tírà tí Ọlọ́run sọ̀kalẹ̀ wá sílé ayé, tí nǹkan kan ò kàn, nǹkan kan ò sì ní kan Alukur'an, ẹ̀dínkù ò ní bá, àlékún ò sì ní bá Alukur'an tálkì àwọn fìdé. Ní ìgbàgbọ́ sí Alukur'an àti gbogbo nǹkan tí ń bẹ ń bẹ. Lẹ́yìn náà, ní ìgbàgbọ́ sí ọjọ́ ìkẹyìn, ní ìgbàgbọ́ sí ọjọ́ ìkẹyìn, ntí afẹ́mẹ́nuba ọ̀kan nínú àwọn tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ kẹyìn lónìí.
Ní ìgbàgbọ́ sí ọjọ́ ìkẹyìn, ọjọ́ alkiyama, wípé tá a bá lólé ayé yìí, gbogbo wa pátá, láti ìgbà tí gbogbo àwọn tó ti lọ títí fi wá di òní, wọ́n ń lọ ṣẹ̀mí ìṣẹ̀mí tí ń bẹ láàrin ikú àti ìyè ni, tá ń pè ní hayatu barzahiya, tá ń pè ní ìṣẹ̀mí inú sàré. Ìṣẹ̀mí inú sàré, kò sẹ́ni tí ò ní ṣe, kò ní gbogbo tó bá wáyé náà ní ó ṣẹ̀mí ìṣẹ̀mí inú sàré kó tó wá di gbangba kìámà, tá ń pè ní al-yawmil kìámà, tí gbogbo wa á wá dìde, yawma yaqumu nnasu li rabbil alamin, tí gbogbo wa tá wá dìde níwájú Ọlọ́run. Ìṣẹ̀mí inú sàré yìí yóò tán máa nafikhi sóòr, yóò tán pẹ̀lú wípé kí wọ́n fún fèrè sínú fèrè tí malaku Israfil, ẹni tí Ọlọ́run paláṣẹ wípé òun ni ó fún fèrè tí gbogbo wa tá dìde nínú òkú lil jaza, láti lọ gbẹ̀san gbogbo ohun tá a wá ṣe ní inú ilé ayé. Òun láti ní ìgbàgbọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ilmul ghaib ni, àwọn nǹkan tí Ọlọ́run gbé pamọ́ tó sì pa wá láṣẹ wípé ká ní ìgbàgbọ́ sí ni. Gbogbo ẹni tí kò bá ti ní ìgbàgbọ́ sí gbogbo ohun tí ó wà ní ìkọ̀kọ̀, gẹ́gẹ́ bí iná àti àlìjánà àti ẹ̀san iṣẹ́ àtàwọn màláíkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni tọ̀hún ìgbàgbọ́ rẹ̀ ò pé, kèfèrí ni ẹni tọ̀hún. Kọ́lọ́n kó má yà wá ní kèfèrí. Gbogbo àwọn orígun ìgbàgbọ́ yìí, lẹ́yìn náà kó o ní ìgbàgbọ́ sí kádàrá, wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ láyé yìí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìmọ̀ Ọlọ́run Ọba tọ́lọ́run ti kọ́ wípé bí ó ṣe ṣẹlẹ̀ níní, bí ó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn tálkì àmọ́ fi dé. Al-imanu bil qadar khayrihi wa sharrihi, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní dáadáa ni o, àbẹ́yìí tí ń ṣẹlẹ̀ ní ìdàkejì rẹ̀ tó ya fọ́tò dáadáa, tó já sí wípé ntí ń bẹ lábẹ́ rẹ̀ oore ní máa ń sábà já sí. Ọ̀n láti ní ìgbàgbọ́ sí gbogbo àwọn orígun ìgbàgbọ́ mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí. Nígbà náà ló tó ń jẹ́ olùgbàgbọ́ òdodo tí ó lẹ́tọ̀ọ́ sí àti wọ àlùjánnà tó bá di gbangba alkiyama. Jama mùsùlùmí, eléyìí òun ni nǹkan tí a fẹ́ wá sọ, la fẹ́ wá sọ lónìí. Eléyìí la fẹ́ wá sọ fúnra wa, tí ó já sí wípé a ní láti gbàgbọ́yé rẹ̀ wípé tó bá di gbangba kìámà, àlùjánnà ń bẹ fún gbogbo olùgbàgbọ́ òdodo, iná sì ń bẹ fún gbogbo ẹni tó já sí wípé ó bá fi kèfèrí fi lo ìgbésí ayé rẹ̀ tó sì kú lórí bẹ́ẹ̀. Ọlọ́run kó jọ kó jọ jàre. Ìbẹ̀rẹ̀ kìí ṣe oníṣẹ́, ẹni tí ó bá parí rẹ̀ òun náà láàkì. Ọlọ́run ó ti ṣe wá ní olùgbàgbọ́ òdodo. Ọlọ́run o, má yà wá ní kèfèrí. Ọlọ́run má yà wá, má jà máa padà sí ibú o, má jẹ́ má kọ àkọọ́lẹ̀ burúkú fún wa o. Ọlọ́run ó ti ṣe wá ní mùsùlùmí, já kú lórí Islam, gẹ́gẹ́ bí Alukurani ṣe sọ pé wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run, gbogbo àtàbà wa báyìí, Ọlọ́run ká wá báyìí Ọlọ́run ní mùsùlùmí, mùmìnì, ní olùgbàgbọ́ òdodo. Aljanna yìí òun náà ní nǹkan tí a fẹ́ abára wa sọ lónìí. Aljanna, ibo ni aljanna? Kí ni à ń pè ní aljanna? Kí ni àwọn orúkọ tó ní? Àti wípé àwọn orúkọ rẹ̀ mélòó ni? Àti wípé apá kan àwọn ìròyìn tí aljanna ní, á sọ díẹ̀ fúnra wa ń bẹ̀. Lẹ́yìn náà, ta ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wọ aljanna? Àti wípé àwọn wo ni ó tẹ̀ wọ aljanna? Aljanna òun náà ni ilé ìdẹ̀ra, daru na'im allati a'addaha Allahu lil mu'minin. Aljanna ni ilé ìdẹ̀ra, ilé ìkẹ́, ilé àánú, ilé ìgbádùn. Allahu akbar! Ilé ìgbádùn tó já sí pé ìgbádùn bẹ̀ a lè fi wé ìgbádùn ilé ayé bó tilẹ̀ wọ́ ma. Ìgbádùn aljanna a lè fi wé ìgbádùn ilé ayé. Walillahi masalul a'la. Ẹ jẹ́ káwa náà ká ti ká wò síra wọn bó fẹ́ bọ́jà sí pé nǹkan tayé yìí a lè fi wé ní ti ń bẹ lọ́run. Allahu akbar! Nǹkan tayé kò ṣeé fi wé ní ti ń bẹ lọ́run. Àmọ́ kí n tá à ń sọ kó lè yé wa dáadáa, àwa náà rí wípé gbogbo ẹni tọ́lọ́hun bá ṣe ayé ìta wàánú ẹ̀ yìí, ayé lásán tá wàánú ẹ̀ yìí, gbogbo ẹni tọ́lọ́hun bá ṣe ní ìrọ̀rùn fún, tí orí jẹ́ ń bẹ̀, Orí mu nírọ̀rùn, gbogbo nǹkan ń lọ fún dáadáa. Ẹ máa rí ìgbádùn lára rẹ̀, ẹ máa rí wípé òun náà ń gbádùn, ẹ máa rí pé ń wà nínú ìgbádùn. Ẹ rí tí gbogbo wa náà á máa fi tiẹ̀ fi tọrọ wípé ah, bí Ọlọ́run ṣe ṣayé nírọ̀rùn fún lágbájá tí ìbá ìgbádùn tètè wà nínú rẹ̀ yìí, Ọlọ́run ò sì ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Gbogbo wa náà la máa fi tọrọ. Kò sẹ́ni tí ó ń ṣe kíni, kò sẹ́ni tí ó ń wá ìnira, kò sẹ́ni tí ìnira bá lára mu. Àdámọ́ ọmọ ènìyàn òun náà ni àdámọ́ tọ́lọ́run dá mọ́ wa, òun náà ni ká fẹ́ràn ìgbádùn, òun náà ni ká fẹ́ràn kíni, ká fẹ́ràn ìgbádùn. A rí wípé gbogbo ẹni tí ó bá ń gbádùn, àwa náà máa fi tiẹ̀ tọrọ kọ́lọ́n kó jẹ́ kí kọ́lọ́n má ṣe ayé yìí, kọ́lọ́n kó má ṣe ní ayé ìnira fún wa. À ń bọ̀ wá láti ètò wa ṣàlàyé ẹni tí a mọ̀ sí àlìjẹ́nà àti nǹkan tí ń bẹ nínú rẹ̀. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. A kí ẹ̀yin ọmọ ya wa ìpè kí a kú dédé àsìkò yìí. Abẹ́lọ́hun nínú àánú rẹ̀ kí Ọlọ́run kó ṣe wá ní ọmọ aljanna. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀, aljanna òun náà ni daru na'im, darul qarar, allati a'addaha Allahu lil mu'minin. Òun náà ni ibùsọ̀kalẹ̀ sí, òun náà ni ilé ìgbádùn, ilé ìkẹ́, ilé tó kún kẹ́kẹ́kẹ́ fún àánú tí Ọlọ́run ṣe kíni, tọ́lọ́run ti palẹ́sì kalẹ̀ fún àwọn olùgbàgbọ́ òdodo. Wasari'u ila magfiratin wa jannatin arduha as-samawatu wal ard u'iddat lil muttaqin. Ọlọ́run ní ẹ máa jáfara, ẹ sáré alápáǹtètè lọ síbi àforíjì níbi ẹ̀ṣẹ̀ yín. Ẹ̀rí àti wípé ẹ sáré alápáǹtètè, ẹ máa ṣe concurrence níbi iṣẹ́ rere, lónìrànràn iṣẹ́ rere eléyìí tó já sí wípé yóò padà jẹ́ sábà bí àlìjẹ́nà kan fún yín. Àlìjẹ́nà wo ni? Arduha samawati wal ard. À ń bọ̀ ń bẹ̀ yẹn, ibi tí Ọlọ́run gbé ròyìn àlìjẹ́nà pé àlìjẹ́nà tó já sí pé arduha samawati wal ard, bó ṣe gùn tó, bó ṣe fẹ̀ tó, bí àlìjẹ́nà ṣe fẹ̀ tó, fífẹ̀ àlìjẹ́nà kò sí ohun, Ọlọ́run ní kò sí ohun tá a lè fi wé fún yín, tá a lè fi, báwo la fẹ́ júwe fún yín gbà, kò sí ohun tá a bọ̀, kò sí bó tilẹ̀ ká júwe fún yín gbà. Bẹ́ẹ̀ bá ti mọ ibi tí sánmà gbé pin sí àti ibi tí ilẹ̀ méjèèje gbé pin sí àti sánmà méjèèje, déédéé bí àlìjánà ṣe fẹ̀ tó nù ni. Allahu akbar. Ẹ̀rí àlìjánà òun náà ni ilé ibùsọ̀kalẹ̀ sí àwọn olùgbàgbọ́ òdodo tọ́lọ́run parí ṣèkalẹ̀ fún wọn. Daru Naim, ilé ìdẹ̀ra, ilé tó kún kẹ́kẹ́kẹ́ fún ìgbádùn, àti ní ìgbádùn tó yá sí wípé ìgbádùn tí ò ní tán láéláéláéláé fún àwọn òní, fún àwọn olùgbàgbọ́ òdodo, almuti'ina lillah alladhina ata'u rabbahum wa rasulahum, àwọn tó yá sí pé wọ́n fi gbogbo ìgbésí ayé wọn fi tẹ̀lé Ọlọ́run ọba wọn àti òjíṣẹ́ rẹ̀, àwọn eléyìí, èyí náà ni wọ́n wọ inú ọgbà àlìjẹ́nà. Àlìjẹ́nà tá ń ròyìn rẹ̀ fún yín yìí, àlìjẹ́nà tó já sí wípé ilé àwọn ilẹ̀kùn tó ní, àbí kákọ́ sọ wípé àwọn orúkọ wo ló ní? Ẹ̀rí, àwọn orúkọ wo ni àlìjẹ́nà ní? Àlìjẹ́nà ní àwọn orúkọ tó pọ̀ gan, nítorí wípé bí iṣẹ́ rẹ̀ kọ̀ọ̀kan, àwọn iṣẹ́ rẹ̀ kọ̀ọ̀kan tí Ọlọ́run ọba tí ó pa láṣẹ fún wa pé ká máa ṣe, iná ló ní ẹ̀san tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Inú àwọn orúkọ tí aljanna ní, aljanna ní àwọn orúkọ tó pọ̀. Zakara ba'du alukur'ani sọ díẹ̀ nípa rẹ̀. Àwọn hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà tún sọ díẹ̀ fún wa nípa rẹ̀. Inú àwọn orúkọ tí aljanna ní, ẹ̀rí òun àkọ́kọ́, òun náà ni aljannatu. Aljannatu, aljanna yìí, aljannatu, òun yẹn jẹ́ orúkọ tó jẹ́ sí pé ó gbajúmọ̀ gan. Ìyẹn ló pọ̀ tí a mọ̀ á sí. Ọmọ gbọ́, Ọlọ́run kò ṣe ọlọ́mọ aljanna o, Ọlọ́run kò ṣe ọlọ́mọ aljanna o. Alukuran náà sì pé bẹ́ẹ̀ gan fi adidin min al-mawatin fi kitabillahi subhanahu wa ta'ala, lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè inú alukur'an ó máa ń jẹ́ aljanna. Yẹn ni pé ilé ìdẹ̀ra, ilé tí àwọn àwa olùgbàgbọ́ òdodo tí a sọ̀kalẹ̀ sí, tá a máa gbádùn ìgbádùn gbére ńbẹ̀. Inú àwọn orúkọ tí aljanna tó ní, òun náà ni Daru Salam, Daru Salam, ẹ̀rí Daru Amni wa Salama min kulli afat, ilé àlàáfíà, ilé tó já sí pé tá a bá ti sọ̀kalẹ̀ síbẹ̀, gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ pátá àti mérí bọ́m̀bẹ̀. Àṣé àárẹ̀ ilé ayé yìí lọ́gbẹ́ mọ́, kò sí àárẹ̀ nínú ọgbà àlìjánà fún ọmọ àlìjánà. Darussalam, ilé àlàáfíà, ilé ìfọ̀kànbalẹ̀, ẹ̀rí ilé àlàáfíà kò níbi gbogbo àlàáfíà, kò ní gbogbo ohun tí ń jẹ́ àárẹ̀ pátá ìní àlìjánà jẹ́. Inú àwọn orúkọ tí àlìjánà tó ní, òun náà ni Darul Khuld, òun náà ni ilé gbére, ilé tó já sí wípé tá a bá ti sọ̀kalẹ̀ síbẹ̀, kò sí wípé ọ̀la la fẹ́ kó ń bí, ọ̀sẹ̀ kan la fẹ́ ṣe ń bí, oṣù kan la ṣe ń bí tá a fi jáde. Ah, ṣé gbogbo gbádùn tá ń gbádùn, tí gbogbo gbádùn tá ń gbádùn yìí náà ń sìn, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ nísìn, wọ́n ní ká kó jáde? Rárá, kò síbẹ̀ nínú ọgbà àlìjánà. Allahu Akbar. Ẹni tó bá ti wọ àlìjánà, ó wọnú ìgbádùn gbére. Ọlọ́run ò ṣe wá ní ọmọ àlìjánà. Ẹ̀rí ilé gbére, ilé tí a sì pẹ́ tó bá ti wọ ọbẹ̀, yóò máa gbébẹ̀ lọ gbére, madamati samawati wal ard. Inú àwọn orúkọ tí àlìjánà ń jẹ́, òun náà ni jannatu adnin. Jannatu adnin, ilé tó já sí pé ó kún fún ilé tó já sí pé ó kún fún oríṣiríṣi àwọn igi èso, ní oníranran igi èso, àwọn eléyìí tó fojú rí láyé àti àwọn èso tó tiẹ̀ fojú rí láyé ń bẹ ní ọgbà Janna. Ilé tó já sí jannatu adnin, ilé tó já sí pé darul iqama, alqamati da'ima, tá a bá ti ń gbé bẹ́ẹ̀, kò sí wípé àgbàdà sí ibú kan kì í bá ọmọ àlìjánà wípé àpadà sí ibú, rárá, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ fún ọmọ àlìjánà inú ọgbà àlìjánà. Ẹ̀rí daru na'im, daru salam, daru adnin, àlìjánà ní jẹ́ bẹ́ẹ̀, ilé àlàáfíà, ilé gbére, ilé tí a sì pé tá a bá ti wà ń bẹ̀, a máa wà ń bẹ̀ gbére ni. Wa natana'amu bi anwa'i minan ni'am, minan ni'am ilahiyya, a máa gbádùn ní ìgbádùn tó yẹ sí pé oníranran ìgbádùn ni, oníranran. Walahu ma tashtahi anfusuhum, ntẹ́mi wọn bá ti ní bùkátà sí wípé òun lọ́kàn ni wọ́n fẹ́ jẹ, ni wọ́n fẹ́ mu, ni wọ́n fẹ́ lò, iná ni ó máa dé bá wọn níbi tí wọ́n gbé wà. Allahu akbar. Ala sururin mutaqabilin, tá a máa bẹ nínú lórí bẹ́ẹ̀dì eré tó já sí pé gbogbo bẹ́ẹ̀dì tí wọ́n ń wò pé àwọn lọ́balọ́ba ń lò láyé nì, tí wọ́n sọ pé a ọmọ ènìyàn nísìnyí ń lo eléyìí, wàláhì àwọn bẹ́ẹ̀dì tí àlìjánnà jọ léyìn lọ, ó ju tó ń rí yẹn lọ. Ọkọjá ntí ojú, ọkọjá ntí làákà yìí rò, àwọn nǹkan tí ń bẹnu ọgbà àlìjánnà fún àwọn ọmọ àlìjánnà, ọkọjá nǹkan tí làákà yìí lè ṣe kíni, tí làákà yìí lè tí yóò lè rò ó. Ẹ̀rí Ọlọ́wọ́n ọba ó pèsè oníranran ìgbádùn fún Àwọn ọmọ aljanna nínú ọgbà aljanna. Inú ọgbà aljanna, oníranran oúnjẹ ní bẹ́ńbẹ́, oníranran nǹkan múmu eléyìí tí kò sírú rẹ̀ láyé ń bẹ nínú ọgbà aljanna. Àwọn wàrà, oyin tí kò sírú oyin bẹ́ẹ̀ ní ayé ń bíbà yìí, nínú dúdùn eléyìí tí dúdùn rẹ̀ kò ní ṣe kíni, kò ní kó ìpalára kan bá ara, inú ọgbà aljanna ni ó wà. Ọlọ́run ọba ó ti ròyìn gbogbo, ó sọ gbogbo eléyìí fún wa nínú Alukur'an. Ọlọ́run sọ gbogbo eléyìí fún wa nínú Alukur'an, tí ó júwe fún wa wípé Alukur'an nǹkan, ọgbà àlìjẹ́nà ó kún fún oníranran ìgbádùn tó já sí wípé oníranran ìgbádùn ní bẹ́ńbẹ́, ní ìgbádùn tí kò sí rẹ̀ ní ìyẹn ayé ń bíbà yìí. Alukur'an sọ fún wa inú sọ́ọ̀tù Muhammad wípé masalul jannati allati u'idda lil-muttaqun, àpèjúwe àlìjẹ́nà tí a palẹ́sẹ̀ kalẹ̀ fún àwọn olùgbàgbọ́ òdodo yìí, fún àwọn olùbẹ̀rù Ọlọ́run yìí, fiha aniharun aniharun, ibùdó kéékèèké, ibùdó kan bẹ nínú ọgbà àlìjẹ́nà yìí, mima'in ghairi asinin, ibùdó kéékèèké èyí tó já sí pé mima'in ghairi asinin, tó já sí pé omi odò yìí, omi kan tí kì í yí padà, kó tó já sí pé òórùn rẹ̀ kì í yí padà sí àwọn òórùn burúkú kan. Àwọn odò kéékèèké tí ń bẹ nínú ìsàlẹ̀sàlẹ̀ àlùjánnà tí ó já sí pé tí ó máa mu tutù ní tútù tí ò ní kó ìpalára bá ara, inú ọgbà àlùjánnà ní ń bẹ. Ṣebí ilé ayé ń bíbà yìí, olówó yóò kọ́lé, yóò wá ṣe nǹkan tútù sínú rẹ̀ tá ń pè ní climatizer, eléyìí tí àwa ń wò wípé masha Allah, kò sírú ẹ̀. Tó bá ti gbangba alkiyama, Ọlọ́run kò ṣe wá lọ́mọ aljanna, climatizer ti alkiyama tinú ọgbà aljanna kò sírú rẹ̀ láyé. Aljanna ń bẹ nínú ọgbà aljanna tá a pèsè fáwọn olùgbàgbọ́ òdodo yìí, aniharun mima'in ghairi asinin, àwọn búdò kéékèèké níbẹ̀ ní ìsàlẹ̀sàlẹ̀ ọgbà aljanna Ọlọ́run ọba, min ma'in ghairi asinin, ní àwọn omi tó já sí pé ó ṣojú lọ́yìn, àwọn omi ghairi asinin tí kìí mú òórùn kó òórùn kan wá. Wa aniharu min labanin, àwọn búdò kan tún bẹ, búdò kan bẹ inú ọgbà àlùjánnà, omi ni, omi tó já sí pé ghairu asinin ghairu mutaghayyirin bi rahiyatin matina, kò sí òórùn burúkú kan inú àwọn òórùn inú fún omi náà. Omi tó já sí pé tí ó bá ń gbóòórùn rẹ̀ yóò sì máa wù ẹ́ mu, tó o bá mú àmúṣẹ̀mí ni. Ọ búdò kan nìyẹn. Wa aniharu min labanin, búdò kan bẹ́ẹ̀ náà ọgbà janna, kìkìdá wàrà eléyìí jẹ́ kìkìdá wàrà ní, wàrà ní omi yẹn, lam yataghayyar ta'amu, wàrà tó jẹ́ sí pé lam yataghayyar ta'amu, tẹ́yìn bá fi sẹ́nu kò ní wù ú kó tún mu nǹkan míì tó ju wàrà yún lọ. Wa aniharu min khamrin, ọtí ń bẹ nínú ọgbà aljanna, aniharun, búdò kan bẹ, min khamrin, kìkìdá ọtí ni. Ṣé wàá fi ọtí tayé fi wé tàkìyàmà ni? Allahu akbar. Ọtí àmúṣẹ̀mí, ọtí tí kìí kó nǹkan, tí kìí kó ìnira kan bá làákàyọ̀ ọmọ ènìyàn. Min khamrin lazzatin lisharibin, ọtí tó já sí pé lazzatin lisharibin, tó já sí pé àwọn tí ń mú wọn, tá a bá mú báyìí, àmúgbádùn ni, dúdùn náà, dúdùn kan tó já sí wípé kìí kó ìnira bá ara ni. Wa aniharu min asalin musaffa, búdò kan min asalin musaffa, Allahu akbar, búdò mi ń bẹ kèkèdá oyin lìyẹn. Ẹ̀yin náà sì ẹ̀sà ìmọ̀ àǹfààní oyin, oyin tí láyé ń bí lóyin gidi, téèyàn bá fi sẹ́nu ẹ kò ṣeé fi ilẹ̀ bí kéèyàn máa mú ni, àlàáfíà tún ni. Ká tó máa sọ oyin tinú ọgbà aljanna. Ọlọ́run ní wa aniharu min asalin musaffa wa aniharun fiha min kulli thamarat wa lahum fiha min kulli thamarat.
Ọlọ́run ní kò máa lérí ẹ̀yìn nìkan. Walahum fiha min kulli samaratin. Ọlọ́run ní tó ń bẹ fún ọmọ àlìjánà nínú ọgbà àlìjánà, min kulli samaratin, gbogbo ohun tí ń jẹ́ nǹkan èso pátá, gbogbo ìran nǹkan èso, ìran nǹkan èso tí ń bẹ fún wọn ń bẹ ní gbogbo ìran nǹkan èso. Ìwọ náà wò àwọn fawakih wal khudarawat, àwọn nǹkan èso láyé, ìwọ náà ṣàyí máa tí máa àlàáfíà tí máa ń kó bá ara, bí ọsàn, bí màǹgà, bí èso rẹ̀zẹ̀ tá a mọ̀ sí inab, bí guayab, oríṣiríṣi, bí avoka, bí palm, oríṣiríṣi nǹkan èso tí ń bẹ láyé. Ìwọ náà ṣàyí máa àǹfààní tí ń kó bá ara. Eléyìí tí yá sí pé ojoojúmọ́ làwọn mutakhasis, àwọn dòtò onímọ̀ ìlera ni wọ́n máa ń ṣèkìlọ̀ fún wa wípé ká pọ̀ ní nǹkan èso jíjẹ nítorí àǹfààní tí ń mú bá ara. Fama baluka bi ni'amil janna mina samarat. Tó wọ́n náà wàá wò, Ọlọ́run tún ṣàlàyé wípé inú ọgbà janna o, àwọn ọmọ àlìjánà wọ́n á jẹ nǹkan èso láyé, tó bá di gbangba kìámà, tó bá dé inú ọgbà àlìjánà, nǹkan èso tàlìkìámà tó ju èyí tí wọ́n jẹ láyé lọ, tàlìkìámà tó gbádùn tí inú ọgbà àlìjánà tó gbádùn ju táyé lọ. Ṣé níbi dúdùn ni, ṣé bí níbi tí yáyì ni, níbi tí kókó kó máa jẹ́ lọ gbére, kó máa kó ìnira kan bá wọn. Lẹ́yìn náà kò tẹ̀ sí ìnira inú ọgbà àlìjánà, ìgbádùn lọ gbére ni. Ẹ̀rí ìgbádùn gbére òun ní bẹ nínú ọgbà àlìjánà. Ọlọ́run ní wa magfiratun min rabbihim. Inú ọgbà àlìjánà kò sí ohun tí ń jẹ́ wípé à ń gbẹ̀san ẹ̀ṣẹ̀ rárá, à ń tún gbẹ̀san ẹ̀ṣẹ̀ kan tá a ṣẹ̀ rárá. Ọlọ́run tí lóhun ti foríjì àwọn ọmọ àlìjánà. Nígbà tí wọ́n bá ti wọnú àlìjánà, wọ́n á máa gbádùn lọ gbére. Ṣáà lè fi wéra wọn ni kaman huwa khalidun finnar wasuku ma'an hamima faqatta'a am'ahum. Ṣé a lè fi wéra wọn ni ẹni tó wọ àlìjánà, tó ṣiṣẹ́ àlìjánà láyé, tọ́lọ́hun sì fi sínú ọgbà àlìjánà pẹ̀lú ìdẹ̀ra rẹ̀, pẹ̀lú àánú rẹ̀, tí ń gbádùn nínú ọgbà àlìjánà, tá lè fi òun àtẹnitọ́ wọnú náà, àti òun àtẹnitọ́ wọnú náà tí ó lọ tọ́ iná gbére wò, tí iná ajẹ̀fúnjẹ̀dọ̀, iná tó já sí wípé Allahu Akbar, ajẹ̀fúnjẹ̀dọ̀ níná yìí. Ọlọ́run o, Ọlọ́run má ṣe wá lọ́mọ náà. Kò ṣe fi wéra wọn. Ọlọ́run ní kò ṣe fi wéra wọn. Wasuku ma'an hamima, ọmọ aná wọ́n máa jóná, wọ́n máa tọ́ iná wò, wọ́n tún máa wọ́n àwọn náà tún ní ohun tí wọ́n fẹ́ máa fún wọn mu lómi. Àmọ́ mi wo ni ma'an hamima, omi gbígbóná ìní wọ́n fẹ́ máa ṣe kíni, òun náà fẹ́ máa fún wọn mu. Àmọ́ náà lóúnjẹ tí wọ́n fẹ́ máa jẹ, oúnjẹ wo ni? Oúnjẹ tó kún fún kìkìdá ẹ̀gún, kìkìdá tí máa ń gún ni, tí máa ń kó ìnira tó lé bá ọ̀nà fún iná náà fẹ́ máa fún wọn ṣe kíni, náà fẹ́ máa fún wọn jẹ. Kò ṣeé fi wéra wọn. La yastawiyani masala, kò ṣeé fi wéra wọn rárá. Ìgbádùn ọmọ àlìjánà àti ìyà ọmọ inú náà, eléyìí ní ìwọ̀nba ṣókí eléyìí tí kò pọ̀ nínú ìgbádùn, inú ìròyìn tí ń bẹ fún àlìjánà. Ọlọ́run ṣe wá ní ọmọ àlìjánà o, má ṣe wá ní ọmọ àná. Àwọn wo ni ó wọ àlìjánà? Àwọn wo ni ó fẹ́ wọnú àlìjánà? Àkọ́kọ́, àwọn ọmọ ànábì Adam, Ọlọ́run dá wa ní ìpele ìpele, ó sì kẹ́ wa jura wa lọ, ó ṣàwálẹ́ṣà jura wa lọ. Àwọn tí ó kọ́kọ́ wọnú ọgbà àlìjánà, òun làwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀. Àkọ́kọ́ àwọn tí ó kọ́kọ́ wọ àlìjánà, òun náà ni al-anbiya wa rusul, àwọn ànábì Ọlọ́run, àwọn tọ́lọ́run ṣàlẹ́ṣà, tọ́lọ́run gbé dìde lánàbì rẹ̀, tó gbéṣẹ́ rán wọn wá bá wọn ẹrú rẹ̀ láyé ń bí. Àwọn ni àkọ́kọ́ ẹni àwọn tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣílẹ̀kùn àlìjánà fún. Táwa ni ọ̀gá wọn tí ó kọ́kọ́ wọnú rẹ̀? Òun náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run. Òun ni aṣíwájú fún gbogbo àwọn ànábì Ọlọ́run láyé ń bí báyìí. Òun náà ni aṣíwájú wọn tó bá di gbangba kìyàmà.
Ó ní ana sayyidu waladi Ádámù wala fakhar, èmi ni aṣíwájú gbogbo ọmọ Ànábì Ádámà, ẹ̀rí tí kìí ṣe fáàrí. Ànábì ni ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ fẹ́ sílẹ̀kùn àlùjánnà fún àti gbogbo àwọn ànábì Ọlọ́run pátá. Àwọn eléyìí ni àkọ́kọ́ àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n kọ́kọ́ wọnú àlùjánnà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wọnú àlùjánnà tán, àwọn wo ni wọ́n tó wá wọnú rẹ̀? Àwọn tí wọ́n tó kọ́ wọnú rẹ̀, tí wọ́n wá wọnú rẹ̀ tẹ̀lé àwọn ànábì Ọlọ́run pátá. Nígbà tí gbogbo àwọn ànábì Ọlọ́run láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó pín sí, nígbà tí wọ́n bá wọnú àlùjánnà, àwọn olótó wá kàn nínú gbogbo àwọn ìjọ ìjọ, ìran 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 tí ń bẹ láyé, látòrí gbogbo àwọn ìjọ, látòrí bàbá aláwa anabi Adama, anabi Shith, anabi Nohu, anabi Saleh, anabi Hud, anabi Lutu, ànábì Ibrahim, Musa, ànábì Isa, ànábì Dawud, anabi Suleiman, ànábì Yusuf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú gbogbo àwọn anabi Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀ tọ́lọ́run dárúkọ wọn tó sì gbéṣẹ́ rán wọn. Àwọn wo ni wọ́n kọ́kọ́ fẹ́ wọ àlìjánà inú àwọn ìjọ wọ̀nyí? Allahu Akbar. Ah, Ọlọ́run máa kẹ́ èmi àti rẹ̀ tọ́lọ́run ṣe wá ní mùsùlùmí. Àkọ́kọ́ àwọn ìjọ inú àwọn ìjọ tó wálé ayé, tó wá sí lọ́hùn láyé, tó kọ́kọ́ fẹ́ wọnú àlìjánà, òun náà ni ìjọ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ìjọ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ni ẹni tí yóò kọ́kọ́ wọ àlìjánà. Àwa ìjọ anabi Muhammad tá a jẹ́ pé látọ̀dọ̀ àwọn sọ̀hábà títí fi débi tí ó pin sí, iná ni àwa làkọ́kọ́ ẹni tó kọ́ ṣe kíni, tí ó kọ́kọ́ wọ inú ọgbà àlìjánà. Inú àwọn ìròyìn títún bẹ fún àlìjánà, òun náà ni wípé gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam bó ṣe sọ fún wa wípé ń bẹ nínú ọgbà àlìjánà ma la aynu ra'at. Ń bẹ nínú ọgbà àlìjánà, nínú ìdẹ̀ra Ọlọ́run, nínú ìgbádùn tí ń bẹ ń bẹ, ma la aynu ra'at, àwọn nǹkan, àwọn ìgbádùn tó já sí pé ojú ò rírí, ojú ò ṣe kíni, ojú ò rírí, wala udhna sami'at, àwọn ìgbádùn kan tó já sí pé etí kan ò gbọ́ rí, wala khatara ala qalbi basharin. Ń bẹ nínú ọgbà àlùjánnà ń tó já sí pé kò rúwúyẹ́ sí ọkàn ọmọ Ànábì Ádámà kan rí wípé àwọn láti irú eléyìí náà láti máa bẹ nínú ọgbà àlùjánnà. Rárá, kò sí. Ń bẹ nínú ọgbà àlùjánnà, á lọ dé bá nǹkan míì nínú ọgbà àlùjánnà tí yá sí pé á máa wò wípé a Allahu Akbar, eléyìí náà tún bẹ nínú àlùjánnà. Kò sí tí a lè rí láyé tó lè ṣe wá lójú lọ́yìn, tí ó lè yà wá lẹ́nu, tá a lè rí yanu, tó lè dàbí ohun tó já sí pé tá a bá dénú àlùjánnà, àti tó lè dàbí ohun tá a rí nínú ọgbà àlùjánnà tí a ṣe kíni, tá a ṣe ìmọ̀ rẹ̀. Eléyìí inú àwọn ìròyìn àlùjánnà nù ni. Inú àwọn ìròyìn tí tún bẹ fún àlùjánnà, òun náà ni pé ahlul jannati shababun saya'ishuna shababa. Àwọn ọmọ àlùjánnà, gbogbo ẹni tó bá ti wọ àlùjánnà, àwọn máa ṣẹ̀mí ìṣẹ̀mí ọ̀dọ́ ni. Wọ́n máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí ọ̀dọ́, uruban àtirọ́ọ̀bà, wọ́n máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí ọ̀dọ́. Ní àsìkò anabi Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí ó lálàáfíà látọ̀dọ̀ anabi, ìpè arábìnrin kan, ìyá àgbàlagbà kan lásìkò anabi, ó wá bá òjíṣẹ́ Ọlọ́run lágbàlagbà nínú àwọn sahabiyat, ó ti darúgbó. Ó wá bá òjíṣẹ́ Ọlọ́run lẹ́ni níbi tí ṣẹ́ùkù rẹ̀, ibi tí ìjẹ̀rán àlìjẹ́nà gbé lágbára dé lẹ́mi ìyá yìí. Ìyá yìí wá ó jẹ́ nìkan tí ó rẹ̀mí gúgú lò, ó wá dàgbà, ó darúgbó, ló bá òjíṣẹ́ Ọlọ́run kì í yé òjíṣẹ́ Ọlọ́run, ṣe arúgbó wọ àlìjẹ́nà bí? Arúgbó wọ àlìjẹ́nà bí? Ìgbà téèyàn darúgbó tó fi kú, ṣé pé tó dá sí pé ó dàgbà, ó darúgbó, ó fi kú, ṣé bí ó ṣe fẹ́ máa ṣe bí bó bá dénú ọgbà àlìjẹ́nà, bí ó ṣe fẹ́ máa ṣẹ̀mí gẹ̀jẹ̀ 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 náà ni? Ànábì ní rárá, arúgbó ò ní wọ àlìjẹ́nà. Arúgbó ò ní ṣe kíni, arúgbó ò ní wọ àlìjẹ́nà. Èsì tí òjíṣẹ́ Ọlọ́run fún ìyá yìí, ìyá yìí ò gbọ́yé.
Ìyá yìí wá yípo, ó padà, ó ṣẹ́rí padà lẹ́ni tí ń banújẹ́, lẹ́ni tí ń banújẹ́ pé àti ẹ̀tẹ̀ níwọ̀ ntẹ́mi tẹ̀sí wá bẹ̀rẹ̀ ni wípé ṣé á wọ àlìjánà ni a sì máa ṣẹ̀mí lárúgbó? Ẹ̀tẹ̀ tún ní arúgbó tiẹ̀ ní ṣe kíni, kò tiẹ̀ ní wọ̀ rárá. Àtọ̀ ó ti dà. Nítorí bí gbọ́yé ni wípé arúgbó ò ní wọ̀. Ntí ìyá yìí gbọ́yé lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni pé arúgbó ò ní wọ àlìjánà, pé ọ̀dọ́ nìkan ni ó wọ àlìjánà. Ìyá yìí wá ṣẹ́rí padà níwájú òjíṣẹ́ Ọlọ́run lẹ́ni tí ń banújẹ́. Ànábì wá pè padà wípé à, ìyá, ntí mò ń sọ nǹkan ni o gbọ́yé. Ìyẹn ni wípé ọmọ àlìjánà wọn ní ṣẹ̀mí ń bẹ̀ lárúgbó, wọn ní ṣe kí ni, wọn ní ṣẹ̀mí ń bẹ̀ ní arúgbó. Ọlọ́run ó dá àwọn ọmọ àlìjánà, Ọlọ́run ó dá wọn padà sí ọ̀dọ́. Ìṣẹ̀mí ọ̀dọ́ iná ni a fẹ́ lọ lò nínú ọgbà ìdẹ̀ra, inú ọgbà àlìjánà. Kọ́lọ́n kó ṣe wá ní ọmọ àlìjánà. Ẹ̀rí àwọn ọmọ àlìjánà wọ́n máa ṣẹ̀mí lọ́dọ̀ la yuhramun, tí ogbó kò ní dé bá wọn ń bẹ̀ rárá, ogbó ò ní dé bá ọmọ àlìjánà. Wala yamradun, àárẹ̀, erí ń fọ́ mi, inú ń run mi, ẹsẹ̀ ń dùn mí, àwọ́ká ó ti túwọ́ sẹ́dúkú, ó ti túwọ́ sẹ́yìn, ó ti túwọ́ sójú, kò sínú ọgbà àlìjánà. Allahu akbar. Kò sí àárẹ̀ bó tilẹ̀ ó kéré ma inú ọgbà àlìjánà, ọgbà ìdẹ̀ra. Ìṣẹ̀mí gbére, ìṣẹ̀mí ìgbádùn, ìṣẹ̀mí tó yá sí pé kò láàárẹ̀ nínú ní gbẹ nínú ọgbà àlìjánà. Wala yahzanun alladhina la khawfun alayhim wala hum yahzanun. Ìbẹ̀rù ó ti ń bọ̀, ó ti tún yá o, ó kíníkíní kan, ìbẹ̀rù bójó kò sínú ọgbà àlìjánà. Ìbànújẹ́ bó tilẹ̀ ó kéré ma kò sínú ọgbà àlìjánà, ọgbà ìdẹ̀ra. Kọ́lọ́n kí ó ṣe wá ní ọmọ àlìjánà. Nítorí bẹ́ẹ̀, jàmá mùsùlùmí, iṣẹ́ rẹ̀, ìwà rẹ̀ tí a fi dẹrú, tí a fi di ọmọ àlìjánà, Ọlọ́run kí ó ṣe nírọ̀rùn fún wa o. Má fojú kéré iṣẹ́ rẹ̀ kan. O gbọ́dọ̀ ṣe kíni, o gbọ́dọ̀ fojú kéré iṣẹ́ rẹ̀ kan. Ẹ̀rí ọ̀dọ̀ wa, torí pé eléyìí tó bá fojú rẹ̀ náà yìí, ó lè jẹ́ Ọlọ́run ni, ó lè jẹ́ yẹn gangan iná lọ́lọ́run fẹ́ wò mẹ́ lára. Ẹ̀rí ó lè jẹ́ pé ìyẹn ni Ọlọ́run fẹ́ ṣe kíni, Ọlọ́run fẹ́ wò mẹ́ lára, ní ó fi yọ́nú sí ẹ, ní ó fi ṣe ẹ ní ọmọ àlìjánà. Ẹ̀rí Ọlọ́run ọba kó ṣe wá ní ọmọ àlìjánà. Àlìkìyà inú ọgbà àlìjánà, òun náà ni ibi tí a ti lọ sinmi. Ìsinmi kò sí láyé ń bíbà yìí. Gbogbo ẹni tó bá lóun fẹ́ sinmi láyé hàn, yóò ṣe kí ni, yóò jìyà tó bá di ọ̀run. Gbogbo ẹni tó fẹ́ sinmi láyé kò ní sinmi tó bá dàrí kìyàmá o, nítorí pé ibi ìsinmi láyé òun náà ni ibi ìfẹ̀sìn Ọlọ́run ráre. Ìfẹ̀sìn Ọlọ́run ráre ó sì ti bẹ̀ láti bí ìmọ̀ ṣẹbọ, bó tilẹ̀ wò kó kéré ma. Bẹ́ẹ̀ yà bọ́ bá ń bẹ nínú ẹrù ẹnìkan, ẹni tó wọn ò ní tọ́ àlìjánnà wò, ẹni tó wọn ò ní dé ọgbà àlìjánnà. Ẹni tí kò lẹ́bọ lẹ́rù òun náà ni ó wọ àlìjánnà. Kọlọ́n kí ẹni tọ́lọ́n bá sì foríjì kó níbi ẹ̀ṣẹ̀, òun náà ni yóò wọ àlìjánnà. Abẹ́lọ́hùn nínú àánú rẹ̀ kí Ọlọ́run ọba kó ṣe wá ní ọmọ àlìjánnà, kó jẹ́ ká ní àtúbọ̀tán rẹ̀, kó jẹ́ ká ṣe kíni, kó jẹ́ ká ní àtúbọ̀tán rẹ̀, torí pé àtúbọ̀tán rẹ̀ òun náà làgbà. Ọlọ́run ṣe wá lẹ́rù rẹ̀ tó ti kẹ́, tó ti yọ́nú sí, kó tó di pé àwa bá rẹ̀. Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjánnà, má ṣe wá lọ́mọ náà o. Àtàwa àti gbogbo àwọn òbí wa àti gbogbo àwọn ọmọ wa, àwọn àrọ́mọdọ́mọ wa, kó ṣe Ọlọ́run ṣe gbogbo wa ní ọmọ àlìjánnà, má ṣe ẹnìkan wa nínú, má ṣe ẹnìkan kan nínú wa ní ọmọ náà lọ́lá àyíké méje Ọlọ́run. Abẹ́lọ́run fún iléeṣẹ́ yìí, ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn tí wọ́n ń náwó wọn sí iléeṣẹ́ yìí, tí iléeṣẹ́ náà fi ń jẹ́ iléeṣẹ́ tí fi ń fọ́n ẹ̀sìn Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, abẹ́lọ́run fún wọn, abẹ́lọ́run fún gbogbo àwọn ọmọ ìyá wa náà, Alhaji Yakub àti gbogbo àwọn ọmọ ìyá wọn, abẹ́lọ́run fún wọn o. Ọlọ́run má jẹ́ káàzìkì wọn jóná. Gbogbo ètò dá lọ́rọ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ibi tó gbé dé, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Kí wọ́n lè san eléyìí gbà láyé, tó bá di gbangba kìyàmà, kí wọ́n kábàámọ̀ yìí pé àwọn ọba ti ṣe jù báyìí lọ. Ọ̀tọ̀ fún àwọn ọmọ ìyá wa tí.
tí wọ́n bá wa fọn sáfẹ́fẹ́ tí gbogbo ayé fi ń jàǹfààní nínú ẹ̀, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́run kó bá wa san yín lẹ́san eléyìí tẹ́yìn ṣe yìí. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lẹ́san ẹ̀ gbà, kó lápárí nínú ìgbésí ayé yín, kó lápárí sí nínú ìgbésí ayé àwọn ọmọ yín àti gbogbo dúkìá yín. Ọlọ́run kó fàbákà sínú iṣẹ́ ìṣe yín. Gbogbo àwọn àfáwà tí ń wá bí pátá, Ọlọ́run kí ó gbàdúrà tí gbogbo kó gbàdúrà ní kọ̀ọ̀kan wa o. Ọlọ́run kó san wọn lẹ́san láyé àtàlkìyàmà. Hada wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin, wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulah.